Tó bá jẹ́ pé àìsàn fún àpẹẹrẹ ó jẹ́ ìfẹ́ Ọlọ́run ni, sẹ́mi pé Jésù ò ní sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe lọ́run? Nítorí pé bóyá àìsàn gan pọ̀ lọ́run nìyẹn, nítorí pé tá a bá sọ pé ìfẹ́ Ọlọ́run ni, nítorí náà kò ń ṣe nǹkan tó fọgbọ́n yọ rárá, àìsàn ń ṣe ìfẹ́ Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi, Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, agbórúkọ yín ga o, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́ nítorí ìfẹ́ tí ẹ fi hàn wá. A dúpẹ́ nítorí Jésù ọmọ yín tí ẹ rán sí wa láti wá fún wa ní ìgbàlà, láti gbà wá lákòónú ayé òṣì yìí. A dúpẹ́ nítorí ìràpadà tí ó jẹ́ tiwa àti ìdáláre tí ó jẹ́ tiwa nípasẹ̀ Jésù Kristi ọmọ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí tí ẹ fi fún wa láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín, láti darí wa sínú ìfẹ́ yín, láti fún wa ní agbára àti okun láti lè rìn ní ọ̀nà tí ó wù yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yìí wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa, ẹ jẹ́ kí agbára ọ̀rọ̀ yín àti àṣẹ àti okun tó wà nínú ẹ̀ kó jẹ́ tiwa ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Àmín lórúkọ Jésù. Ní báyìí a ti wà nínú ìwé Mátíù orí 10. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 1. A fẹ́ fi hàn wá nípa ọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ tó máa ń wà láàrin àìsàn àti iṣẹ́ Sàtánì nígbà míì, àti bí ó sì yẹ kí a gba Ọlọ́run gbọ́ fún un. Ẹ jẹ́ á wo, ìyẹn ni pé fún ìwòsàn. Ẹ jẹ́ á wo ìwé Mátíù orí 10 ẹsẹ̀ 1. Nígbà tí ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjèèjìlá sí ọ̀dọ̀, ó fi agbára fún wọn lórí àwọn ẹ̀mí àìmọ́ láti máa lé wọn jáde àti láti máa ṣe ìwòsàn gbogbo àrùn àti gbogbo àìsàn. A ó rí i pé níbẹ̀ yẹn Jésù pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Bíbélì sọ pé ó fi agbára fún wọn láti ṣe kíni o, láti máa lé àwọn ẹ̀mí àìmọ́ jáde, yẹn ni àwọn ẹ̀mí Sàtánì. Ó wá sọ pé láti ṣe ìwòsàn gbogbo àrùn àti gbogbo àìsàn. Ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn, nígbà tá à ń ṣàlàyé ìwé Mátíù orí 8, ara nǹkan tí mo fi hàn wá ó ní wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà la rí pé ìbáṣepọ̀ wà láàrin pé èèyàn ń ṣàìsàn, èèyàn ní ọ̀kùnrùn àti iṣẹ́ Sàtánì. Ìgbà míì wà tó jẹ́ pé a rí tí Jésù Kristi láti ṣe ìwòsàn, ó ní láti lé àwọn ẹ̀mí èṣù jáde kó lè ṣe ìwòsàn. Ìyẹn lè jẹ́ kéèyàn béèrè wípé ṣé gbogbo ìgbà téèyàn bá ti wá ṣàìsàn, ṣé àwọn ẹ̀mí èṣù ló fà á ni? Sẹ́mi àìmọ́ náà ló wà nídìí ẹ̀ ni tó fi wá jẹ́ pé Jésù ó lé ẹ̀mí àìmọ́ jáde, nípa bẹ́ẹ̀ ẹni yẹn ó gba ìwòsàn? Ẹ jẹ́ kí n sọ fún wa wípé kò ń ṣe gbogbo ìgbà tí èèyàn bá ṣàìsàn ló jẹ́ pé ẹ̀mí kan ló wà nídìí ẹ̀. Oríṣiríṣi nǹkan ló lè jẹ́ kéèyàn ṣàìsàn. Ìgbà míì wà tó jẹ́ pé èèyàn lè má bójútó ìlera rẹ̀ kó sì síbẹ̀ kó ṣàìsàn. Oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀. Ìgbà míì wà tó jẹ́ pé kò ní í ṣe pẹ̀lú wa, tó jẹ́ wípé àìsàn yẹn kàn wà ní tá a sì mọ ìdí ẹ̀ tó fi wá, tó sì jẹ́ pé kò ń ṣe pé bóyá Sàtánì ló mọ̀ọ́mọ̀ sọ pé màá jẹ́ kí ẹni báyìí ṣàìsàn. Nítorí náà kò ń ṣe nǹkan tí Bíbélì ń kọ́ wa òun ni wípé gbogbo ìgbà téèyàn bá ti ṣàìsàn ni ó jẹ́ iṣẹ́ Sàtánì. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a rí iṣẹ́ Sàtánì nínú àìsàn. Nǹkan tí yẹn sì ń kọ́ wa ni pé ká lè mọ̀ wípé iṣẹ́ Ọlọ́run ò lè sí nínú àìsàn. Ṣe rí nǹkan tó bá jẹ́ iṣẹ́ Sàtánì kò lè jẹ́ iṣẹ́ Ọlọ́run bákan náà. Ìgbà míì wà tó yẹ pé ẹ̀rẹ̀ lómii tó jẹ́ pé bóyá ó ní àìlera kan tàbí òmíràn tí ó sọ wípé bóyá àmúwá Ọlọ́run ni, wípé bóyá Ọlọ́run ló ti ń fi kinní yìí ló fi ń kọ́ mi ní nǹkan kan. Ìgbà míì wà tó yẹ pé àmọ́ ráwọn tí ó sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run fẹ́ kí n kọ́ ẹ̀kọ́ kan pàtó nípa nǹkan tí mò ń dojúkọ yìí, nípa àìsàn yìí ni. Rárá o, ẹ má jẹ́ àrò bẹ́ẹ̀. Ìdí ẹ̀ ni wípé tá a bá ti rò pé àìsàn jẹ́ iṣẹ́ Ọlọ́run, tí Bíbélì ti sọ fún wa wípé ìgbà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó yẹ pé àìsàn máa ń jẹ́ṣẹ́ Sàtánì, a jẹ́ wípé a ní lè fìyàtọ̀ sáàrin iṣẹ́ Ọlọ́run àti iṣẹ́ Sàtánì nìyẹn. Àti wípé tá a bá sọ wípé àìsàn jẹ́ṣẹ́ Ọlọ́run, a ní lè gbàdúrà kọ́lọ́run wá tako iṣẹ́ rẹ̀. Tí bá a sọ pé iṣẹ́ Ọlọ́run ni, kí ló tá a fi wá tún máa gbàdúrà fún iṣẹ́ Ọlọ́run pé kó wá tako iṣẹ́ rẹ̀, kó gbà wá, kó fún wa ní ìdáǹdè kúrò lọ́wọ́ iṣẹ́ tòun gangan? A rí i pé kò ń ṣe nǹkan tí yóò fọgbọ́n yọ rárá. A ó sì rí i pé nígbà tí Pétérù gan tó ń tọ́ka sí iṣẹ́ ìránṣẹ́ Jésù, tó sọ pé Jésù ní Násárẹ́tì, wípé Ọlọ́run da ẹ̀mí mímọ́ àti agbára lé lórí, wípé ó ń kiri ṣe oore, Ó ń ṣe dídá ara àwọn tí èṣù ń pọ́n lójú, kò sọ pé ó ń ṣe dídá ara àwọn tí Ọlọ́run ń pọ́n lójú. Nítorí náà a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé tí ó bá jẹ́ wípé àìsàn tàbí ọ̀kùnrùn tó ní í ṣe pẹ̀lú nǹkan ti ẹ̀mí, iṣẹ́ Sàtánì ni ó jẹ́, kò ní í jẹ́ṣẹ́ Ọlọ́run. Nítorí náà pàtàkì àti mọ̀ èyí ó ní pé kí ìgbàgbọ́ ènìyàn lè dúró lórí àdúrà, kéèyàn lè ní ìgboyà láti bá Ọlọ́run sọ̀rọ̀. Mo rántí èèyàn kan lọ́jọ́ kan, ìránṣẹ́ Ọlọ́run, ó ṣe àpèjúwe kan. Ó ní pé òun fẹ́ gbàdúrà fẹ́ nìkan tó jẹ́ pé ó ní ọ̀kùnrùn, wípé ẹni yẹn wá sọ wípé òun ti láìsàn yìí ti pẹ́ o. Ó ní ṣùgbọ́n òun mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ lòun ti kọ́ nípasẹ̀ àìsàn yìí, tó jẹ́ wípé tí òun bá ṣe wípé àìsàn yẹn ṣẹlẹ̀, òun kì bá ti kọ́ àwọn ẹ̀kọ́ yẹn. Nítorí náà òun gbàgbọ́ wípé Ọlọ́run lo àìsàn yẹn, Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ kóun ṣe àìsàn yẹn láti lè rí wípé òun kọ́ ẹ̀kọ́ ni. Bó ṣe sọ èyí tán, ìránṣẹ́ Ọlọ́run yẹn ó bá ń sọ pé kó kúnlẹ̀, ó ní kó ń gbàdúrà fún un. Ó bá sì gbọ́wọ́ lé lórí, ó ní pé kí Ọlọ́run ó tẹ̀síwájú láti máa lo àìsàn yìí láti máa kọ́ ẹ ní ẹ̀kọ́ kó o lè mọ̀ dáadáa sí nípa Ọlọ́run. Ó bá gbọ́, ẹni yẹn bá gbé ọwọ́ ìránṣẹ́ Ọlọ́run kúrò nípa irú èpè wo lẹ̀ ń sẹ́ yẹn? Ìránṣẹ́ Ọlọ́run ní pé kò ń ṣèpè lòún ṣẹ́, ṣé bí ìwọ ló sọ pé Ọlọ́run ń lo kinní yìí láti máa bá ẹ sọ̀rọ̀, ṣó ò fẹ́ kọ́lọ́run bá ẹ sọ̀rọ̀ mọ́ ni? Nítorí náà kí ó sọ pé ìránṣẹ́ Ọlọ́run yẹn jẹ́ bí ẹni ìkà, ó mọ̀ọ́mọ̀ lo nǹkan yẹn láti pàkíyèsí ẹni yẹn sí ẹ̀kọ́ òdì tó ń sọ jáde lẹ́nu. Nítorí pé nǹkan tó ń sọ jáde lẹ́nu yẹn ẹ̀kọ́ òdì ni, wípé Ọlọ́run ń lo àìsàn láti kọ́ wa ní ẹ̀kọ́. Ẹ jẹ́ kí n sọ fún wa ọ̀nà tọ́lọ́run fi máa ń kọ́ wa lẹ́kọ̀ọ́. Ọ̀nà tọ́lọ́run fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ òun ni nípa ọ̀rọ̀ rẹ̀. Ó fún wa ní ọ̀rọ̀ rẹ̀ ká lè kọ́ ẹ̀kọ́. Sẹ̀ǹkẹ́ Bíbélì sọ fún wa pé ó ní pé ìwé mímọ́ wà fún kíni o, fún kíkọ́ ni. Nítorí náà Ọlọ́run ń lo ọ̀rọ̀ rẹ̀ láti kọ́ wa. Èkíní, èkejì, Ọlọ́run ń lo ẹ̀mí rẹ̀ láti kọ́ wa. Ẹ ó rí àwọn tó sọ wípé nǹkan báyìí lọ́lọ́run fi, àìsàn báyìí lọ́lọ́run fi ń kọ́ mi ní ẹ̀kọ́. Irú ẹni bẹ́ẹ̀ kò ka ọ̀rọ̀ Ọlọ́run o. Irú ẹni bẹ́ẹ̀ kò sí ìgbà kan tó yẹ pé ó já ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run kúnra. Síbẹ̀síbẹ̀ ó ń sọ pé àìsàn lọ́lọ́run wa ń lò báyìí láti kọ́ òun lẹ́kọ̀ọ́. Nítorí náà nǹkan tó jẹ́ kí n sọ gbélé fún wa ni pé ká lè mọ̀ wípé kì í ṣe èròǹgbà Ọlọ́run láti fi àìsàn kọ́ wa ní ẹ̀kọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n wá sọ nǹkan tó máa ń fà táwọn èèyàn fi máa ń sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run lo àìsàn tàbí nǹkan míì tó bá yẹ pé nǹkan tí kò ń ṣe nǹkan tá a fẹ́ tàbí ìṣòro kan tàbí òmíràn tàbí ìdojúkọ láti kọ́ àwọn lẹ́kọ̀ọ́. Ó ní wípé tí nǹkan bá ṣẹlẹ̀, torí kí Ọlọ́run fẹ́ wa, Ọlọ́run lè lo àǹfààní pé nǹkan yẹn ṣẹlẹ̀ kó sì fi pàkíyèsí wa sí àwọn nǹkan tó fẹ́ kọ́ wa. Ìyẹn ò tako nǹkan tí mo sọ tẹ́lẹ̀ o. Nǹkan tí mo ń sọ tẹ́lẹ̀ ò ní pé kò ń sọ Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ gbé ìṣòro yẹn kalẹ̀ pé mo fẹ́ fi kọ́ ẹ lẹ́kọ̀ọ́, torí pé mo fẹ́ kọ́ ẹ lẹ́kọ̀ọ́, nítorí náà màá fún ẹ ní ìṣòro yẹn láti lè fi kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Àárí ìyẹn nínú ẹ̀kọ́ Kristi, àárí ìyẹn nínú ẹ̀kọ́ àwọn ọmọlẹ́yìn rẹ̀, wípé nǹkan tọ́lọ́run, ọ̀nà tọ́lọ́run ń lò ní pé Ọlọ́run á kọ́kọ́ jẹ́ kéèyàn ní ìṣòro, á wá fi ìṣòro yẹn kọ́ èèyàn lẹ́kọ̀ọ́ rárá. Ṣùgbọ́n inú ipòkípò téèyàn bá wà, torí pé Ọlọ́run fẹ́ wa, Ọlọ́run sì fẹ́ kọ́ wa, nítorí náà ó lè lo àwọn nǹkan yẹn tó ti ń ṣẹlẹ̀ láti pàkíyèsí wa sí nǹkan tó fẹ́ kọ́. Ṣùgbọ́n kò ń ṣe pé ìyẹn ló wá sọ wípé òun ló wá ṣàgbékalẹ̀ nǹkan yẹn, òun ló wá mọ̀ọ́mọ̀ jẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀. Nítorí náà nǹkan tí ó yẹ ká mọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́ òun ni wípé ohunkóhun tó bá wù ká máa dojúkọ, kì í ṣe Ọlọ́run ló wà nídìí ẹ̀. Tó bá jẹ́ pé àìsàn fún àpẹẹrẹ ó jẹ́ ìfẹ́ Ọlọ́run ni, sẹ́mi pé Jésù ò ní sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe lọ́run? Nítorí pé bóyá àìsàn gan pọ̀ lọ́run nìyẹn, nítorí pé tá a bá sọ pé ìfẹ́ Ọlọ́run ni, nítorí náà kò ń ṣe nǹkan tó fọgbọ́n yọ rárá, àìsàn ń ṣe ìfẹ́ Ọlọ́run. Tó bá yẹ pé Ọlọ́run mú yàn ṣàìsàn, Sàtánì náà mú yàn ṣàìsàn, a jẹ́ pé Ọlọ́run àti Sàtánì gan kò fẹ́ẹ̀ sí yàtọ̀ gan láàrin sí àwọn méjèèjì nìyẹn. Nítorí pé nítorí náà àní lè gbàdúrà, a jẹ́ pé Ọlọ́run àti Sàtánì gan fọwọ́sowọ́pọ̀ nìyẹn. Ẹ̀yin náà ti rí báyìí nísìnyí pé kò tọ́, kò ń ṣe nǹkan tó tọ̀nà, kò ń ṣe nǹkan tó bá Bíbélì mu, kò ń ṣe nǹkan tó fọgbọ́n yọ rárá láti lè sọ wípé Ọlọ́run ló ń wà nídìí àìsàn kan tàbí òmíràn, pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fi àìsàn yẹn dá wa lọ́lá. Rárá, rárá àti rárá, Ọlọ́run ò ń ṣe bẹ́ẹ̀, pàápàá jùlọ fún àwọn ọmọ rẹ̀. Ọlọ́run ò ń ṣe bẹ́ẹ̀ nítorí pé Ọlọ́run fẹ́ wa. Ẹ̀yin táwa náà bá dẹ̀ fẹ́, tá a bá yẹ pé a ní agbára láti woni sàn tàbí tá a lágbára láti fi àìsàn fún èèyàn, Ẹni tá a bá fẹ́ kò ń ṣàìsàn láàfin fún. Ẹ̀ ń pé ẹ̀gbọ́n nǹkan tí Jésù sọ nípa Ọlọ́run ni. Ó ní pé ẹ̀yin tí ẹ jẹ́ èèyàn búburú, tí ẹ bá mọ bí ẹ ṣe ń fi ohun rere fún àwọn ọmọ yín, mélòó mélòó ni bàbá yín tí ń bẹ ní ọ̀run ó ṣe fún àwọn tó fẹ́. Nítorí náà nǹkan rere lọ́lọ́run ń fún wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ẹgbọ́n nǹkan tí Dáfídì sọ. Ẹ já lọ sínú ìwé orin Dáfídì, ìwé orin Dáfídì orí 103. Ẹ já wo nǹkan tí Dáfídì sọ ń bẹ̀ nípa nǹkan tọ́lọ́run máa ń ṣe, nípa àwọn nǹkan tó ti wòye wípé àwọn wọ̀nyí ní ìhùwàsí Ọlọ́run o. Ó ní fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, àti gbogbo ohun tí ó wà nínú mi, fi ìbùkún fún orúkọ rẹ̀. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀, ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì, ẹni tí ó sì tán gbogbo àrùn rẹ. Nǹkan tọ́lọ́run ń ṣe nìyẹn. Ọlọ́run ò kì í ṣe nǹkan tó tako ara rẹ̀ wípé Ọlọ́run ń tán gbogbo àrùn, ṣùgbọ́n Ọlọ́run ń bẹ̀rẹ̀ àrùn nínú ayé ẹlòmíì. Ààrí ẹsẹ̀ Bíbélì tó fi yẹn hàn wá. Nítorí náà tó bá yẹ pé Sátánì tó ti ń lo ọ̀nà yẹn tó ti ń fi ọ̀bẹ ẹ̀yìn rẹ̀ wá níṣu jẹ wípé ìfẹ́ Ọlọ́run kìíní yẹn, àmúwá Ọlọ́run ni. Ẹ jẹ́ ká mọ̀ ní ìsìn wípé ohun Sátánì nìyẹn, nítorí pé ìyẹn ò bá ọ̀rọ̀ Ọlọ́run mu. Kí ni nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run wí? Ó ní pé ẹni tó tán gbogbo àrùn rẹ̀. Tá a bá ti gbọ́ ohun yẹn, nǹkan tá a fi dá lónìí yẹn pé ọ̀rọ̀ Ọlọ́run ò sọ báyẹn fún mi. Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún mi ni wípé ó tán gbogbo àrùn mi. Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kí n mọ̀ ó ní wípé Jésù Kristi ń kiri sóore, ó ń ṣe ìmúláradá àwọn tí èṣù ń pọ́n lójú. Kò sọ wípé àwọn tí Ọlọ́run ń pọ́n lójú. Nítorí náà ẹ jẹ́ á mọ ibi tí ìṣòro ti wá. Sẹ́yìn pé ńgbà míì wà tó yẹ pé tí àwọn èèyàn bá fẹ́, àwọn tẹ́ máa ń lọ káàkiri, tẹ́ máa ń yajúlé káàkiri, wọ́n ní pé àwọn fẹ́ mọ ibi tí ìṣòro àwọn ti wá. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, táwa bá fẹ́ mọ ibi tí ìṣòro wa ti wá, ẹ mọ ibi tá a lọ, á lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà ọ̀rọ̀ Ọlọ́run ló ń fi eléyìí hàn wá wípé tá a bá ní ìpọ́njú nípa ti wípé a ní ọ̀kùnrùn tàbí àìsàn ní àgọ́ ara wa, níbo ni ìṣòro wa ti wá? Kì í sọ̀dọ̀ Ọlọ́run. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ò sọ fún wa pọ́dọ̀ Ọlọ́run ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run tọ́ka wa sí ibi tó ti lè ṣeé ṣe kó ti wá. Ibo ló ti lè ṣeé ṣe kó ti wá? Látọ̀dọ̀ Sàtánì. Ó ṣeé ṣe, ẹ̀ kí mo sọ pé ó ṣeé ṣe torí pé ìdí ẹ̀ jẹ́ kí n lo ọ̀rọ̀ tí mo sọ wípé ó ṣeé ṣe ó ní wípé ká má máa rò pé gbogbo ìgbà tí èèyàn bá ti ṣàìsàn náà, a jẹ́ pé ọ̀dọ̀ Sàtánì ló ti wá nìyẹn. Mo sọ fún wọn sọ yẹn ṣáájú pé oríṣiríṣi nǹkan ló lè fà á téèyàn fi lè ṣàìsàn. Ẹ jẹ́ ká mọ̀ pé ìgbà míì wà tó jẹ́ pé nínú akitiyan Sàtánì àti àwọn ogun Sàtánì máa ń gbé dìde ló máa ń fa àìsàn fún onígbàgbọ́. Ẹ jẹ́ ká tún mọ̀ wípé nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run ń sọ fún wa ni pé kò ṣeé ṣe kó jẹ́ pé ọ̀rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run, wípé kò ṣeé ṣe kó jẹ́ pé ọ̀dọ̀ Ọlọ́run ni àìsàn yẹn ti wá. Ẹ jẹ́ kí á tọ́ka sí ibi tí ọ̀pọ̀lọpọ̀ máa ń tọ́ka sí láti lè sọ wípé bóyá ọ̀dọ̀ Ọlọ́run ni àìsàn ti wá. Ẹ jẹ́ á lọ sínú ìwé Jòhánù, ìwé Jòhánù orí 9. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 1. Ìwé Jòhánù orí 9 láti ẹsẹ̀ 1. Ó ní pé bí ó sì ti ń kọjá lọ, ó rí ọkùnrin kan tí ó fọ́jú láti ìgbà ìbí rẹ̀ wá. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bí léèrè wípé, olùkọ́ni, ta ní dẹ́ṣẹ̀, ọkùnrin yìí tàbí àwọn òbí rẹ̀ tí a fi bí lé afọ́jú? Jésù dáhùn pé kì í ṣe nítorí ọkùnrin yìí ti dẹ́ṣẹ̀ tàbí àwọn òbí rẹ̀, ṣùgbọ́n kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. A ó rí i pé níbẹ̀ yẹn, ibi tí àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń tọ́ka sí nìyẹn tí wọ́n bá fẹ́ sọ wípé ó ṣeé ṣe kọ́lọ́run fa àìsàn tàbí àìlera àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n á ní wípé Jésù gan ó sọ nípa ọkùnrin tó fọ́jú yìí wípé kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀ ló fà á tó fi fọ́jú. Ìyẹn ni pọ́lọ́run ló fà á tó fi fọ́jú, wípé Jésù sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò ń ṣe òótọ́. Ìdí ẹ̀ tí kì í fi ṣe òótọ́ òun ni wípé ẹ má gbàgbé wípé tá a bá ka Bíbélì wa, ara nǹkan tí mo ti máa ń sọ nínú àwọn ẹ̀kọ́ tó kọjá òun ni wípé àkọ́pọ̀ ni wọ́n kọ àwé kọ̀ọ̀kan nínú Bíbélì. Ìyẹn ni pé wọn ò pín sí ẹsẹẹsẹ nígbà tí wọ́n kọ. Nítorí náà ibi tí mo kà dé yẹn kò ń ṣe òpin gbólóhùn tí wọ́n ń sọ lọ́wọ́. Ẹ mọ̀ pé ibi tí mo kà dé ní ẹsẹ̀ ìkẹta. Ó ní Jésù dáhùn wípé kì í ṣe nítorí ọkùnrin yìí dẹ́ṣẹ̀ tàbí àwọn òbí rẹ̀, ṣùgbọ́n kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. Ẹ máa rò pé òpin gbólóhùn yẹn nìyẹn, kì í ṣe bẹ́ẹ̀ lópin rẹ̀ rárá. Àti wípé àmì ìṣẹ́nukù tí wọ́n fi síbẹ̀ yẹn, full stop tí wọ́n fi síbẹ̀ yẹn, kò ń ṣe pé ẹni tó kọ̀wé kọ mọ́, torí pé wọ́n ń pín gbólóhùn yẹn sí ẹsẹẹsẹ. Nǹkan tó fà á tí wọ́n fi fi àmì ìṣẹ́nukù yẹn síbẹ̀ nìyẹn, kì í ṣe pé wọ́n kọ mọ́. Nítorí náà gbólóhùn yẹn ó ń tẹ̀síwájú láti ẹsẹ̀ kẹrin sí ẹsẹ̀ karùn-ún. Gbólóhùn tó ń lọ tó jẹ́ pé ẹni tó kọ Kò pè ní ọ̀tọ̀ọ̀tọ̀ ẹsẹ̀ ni. Nítorí náà èèyàn nílò láti ka méjèèjì papọ̀. Téèyàn bá ka méjèèjì papọ̀, ìgbà yẹn ni ó yé èèyàn pé àṣé nǹkan tẹ́ni ń sọ báyìí lórí. Ẹ jẹ́ á ka méjèèjì papọ̀ nísìn. Màá kà láti ẹsẹ̀ kẹrin sí ìkarùn-ún. Ó ní èmi, ẹsẹ̀ ìkẹta sí ìkẹrin. Ó ní Jésù dáhùn pé kì í ṣe nítorí ọkùnrin yìí dẹ́ṣẹ̀ tàbí àwọn òbí rẹ̀, ṣùgbọ́n kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. Èmi kò lè ṣe aláìṣe iṣẹ́ ẹni tí ó rán mi. Ṣe rí báyẹn? Kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn, màá ṣe iṣẹ́ ẹni tó rán mi. Nítorí náà kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn yẹn kì í ṣe ara wípé kì í ṣe àwọn òbí rẹ̀ ló dẹ́ṣẹ̀ o, kì í ṣòun ló dẹ́ṣẹ̀ o. Ìdí ẹ̀ tó fi ní eléyìí ni wípé kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn. Rárá, kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn yẹn, ara gbólóhùn tó tẹ̀lé ni, gbólóhùn kan náà ni pẹ̀lú ẹsẹ̀ ìkẹrin. Kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn. Báwo la ṣe fi iṣẹ́ Ọlọ́run hàn? Èmi kò lè ṣe aláìṣe iṣẹ́ ẹni tí ó rán mi. Nítorí náà nípa iṣẹ́ tí Jésù ó ṣe, nípa iṣẹ́ ẹni tó rán, ìyẹn ni iṣẹ́ Ọlọ́run tí Jésù ó ṣe, ńlá ó ti fi iṣẹ́ Ọlọ́run hàn. Ìyẹn ni ó fi iṣẹ́ Ọlọ́run hàn. Nítorí náà ìwòsàn tí Jésù ó ṣe ni ó fi iṣẹ́ Ọlọ́run hàn. Kì í ṣe fífọ́jú tẹ́ni yẹn fọ́jú láti inú ìyá rẹ̀ ni ó fi iṣẹ́ Ọlọ́run hàn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.